Ọmọ Olówu, ọmọ Olówu, ọmọ lódò, ọmọ Olówu. Wèrè èèyàn ní fowó èwú nù dí. Ọláwùmí tó jẹ́ ọmọ ọmọ Oòduà, bàbá gbé lẹ́sẹ̀. Adé yẹn ń wọ ọmọ yẹn ló wá bẹ̀ sí fà. Bàbá gbadé ó gbélé lórí, ló wá ń ṣeré. Ìjẹ́ tí wọ́n á dá dẹ̀gbẹ́ adé kò lórí ọmọ, ó bá bẹ̀ sí kí. Panṣẹ́kẹ́ ń lu ibi tí a wí àgbà òjókòó pẹ̀lẹ́. Àsún síbí, àwọn wá bí. Ṣé ẹ rí ibi tá à ń pè ní Ìbàdàn lénìí? Tá a bá pín sí méjì, Ẹ̀gbá àti Òwu ló ní. Ọmọ Olúwa ń bọ̀ gbàtí Olúbàdàn gbọ́ pé Olówù ń bọ̀, ọ̀nà ọwọ́ ọ̀fẹ́ ó dà wọ́n fọmọdọ́ rẹ̀ nǹkan lọ́lá lọmọ yẹn ń jẹ́. Olówó dẹ̀ ń lo ogun ọmọ lọ. Ọ̀ṣun kún ìwọ́dọ̀ yìí, tó o bá fà tó o jẹ́ kó ń kọjá, wọ́n á fún ẹ ní nǹkan. Pàtó ń bọ̀, odò tí kú padà, wọ́n á mórí sí nǹkan jù sódò ń ta padà. Àwọn ológun máa ń kábíyèsí nǹkan rèé. Ọmọ ọlọ́mọ.
Ọ̀pọ̀ máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní ṣé lóòótọ́ nípa ọmọ Òwu lẹ́yìn Ọbásanjọ́?